Àá ń gbòòn wá yanbọn pé olólè fóònù pouch fọdún kan, odindi ọdún kan gbáko ló fi ń lo pouch ẹyọ kan. Ó mọ̀ ga fún ọ. Mo lọ́rẹ̀ẹ́ kan, mo mọ̀ wò bí ń gbà pé ó dà ní pé owó tí ń bẹ lọ́wọ́ rẹ̀ ti pọ̀ jù ní mo fi ń nànàkúnà, torí ọ̀sẹ̀ mẹ́ta mẹ́ta báyìí ní mo ń change ilé fóònù rẹ̀. Èmi lóde tó wá ra pouch kalẹ̀ báyìí ló wá ṣàlàyé fún mi ẹ̀gbọ́n tó fẹ́ sọ.
Ó ṣé o jàre, olóòtú àgbàlùmí. Àmọ́ kì í ṣe pé èmi náà lówó lọ́wọ́ báyẹn náà o. Àmọ́ ìlera ara mi àti àlàáfíà mi ló jẹ mí lógún. Ṣe ráwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tá à ń gbé kiri yìí, pàápàá jùlọ kíní tán fi bò lẹ́yìn tá à ń pè ní pouch àbí nǹkan, ó kó dọ̀tí ju nǹkan míì lọ. Nítorí náà, a gbọ́dọ̀ máa nu ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa dáadáa, ká nu ti fún tẹ̀dọ̀ ẹ̀. Tí n bá ti lo ọ̀sẹ̀ 3, mo ti yọ, ọ̀sẹ̀ 2, mo ti yọ. Kò wọ́n. Ọmọ Ìgbò wa ń bí fanfan fanfan yóò ta fún ọ. Ìwọ náà ra tiẹ̀, mọ́ change ẹ̀ lóòrèkóòrè. Ẹ̀yin náà wò, ẹ wo bí sí ń dán. Àbí you no like what is? Sẹ́rí, láftà fọ́nrán yìí, mo tún fẹ́ lọ nù nù. Tí bá tún nù tán, bó bá jọ́sìn tí ń bọ̀, ń tún rà mí. Olóòtú àgbà, ìyókù dọ́wọ́ rẹ.
Òun ló ti gbóhùn o. Bó bá ti wọ̀ ọ́, kó mọ fi pouch ọdún kan yanbọn.
Ah, pouch mo ti ń lò for over a year, mo ti try gan. Ah, mo mọ nǹkan maintain.
Ẹ òun maintain dọ̀tí wọn ní nàná ní nàná ní irọ́. Change ilé ìdọ̀tí dànù. Tí o gbẹ̀yìn tẹ mọ́ change pouch yín lóòrèkóòrè. Ìwọ tó sì rówó change pouch lóòrèkóòrè. Sẹ́yìn tẹ́ ẹ̀ sì ní fóònù dèpòdépò tẹ́ ẹ̀ nílé fóònù, ẹ súnmọ́ bí. Ọlọ́run ó pèsè fóònù fún yín o. Ṣàmì.